Báwo ni ká ṣe pe mílíọ̀nù ní Yorùbá? Bílíọ̀nù ńkọ́, tírílíọ̀nù ńkọ́, quadrillion náà ńkọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká tó dáhùn ìbéèrè yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè pé ibo ni Gẹ̀ẹ́sì ti rí mílíọ̀nù? Nínú Faransé àtijọ́, ìyẹn Old French, ni Gẹ̀ẹ́sì ti yá ọ̀rọ̀ mílíọ̀nù. Faransé àtijọ́ náà yá ọ̀rọ̀ yìí lò ní láti inú èdè Ìtàló, ìyẹn Italian. Lẹ́yìn tí Gẹ̀ẹ́sì yá mílíọ̀nù tán, wọ́n gé e sí méjì di mí àti ilion. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lo àwọn àfòmọ́ láti inú Latin pẹ̀lú ilion láti ṣẹ̀dá àwọn òǹkà bíi bílíọ̀nù, tírílíọ̀nù, quadrillion àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún àpẹẹrẹ, bí wọ́n ṣe ṣẹ̀dá trillion ní láti fi tri tó dúró fún ẹ̀ta kún ilion kó lè di trillion. A lè yá mílíọ̀nù, ṣùgbọ́n ṣé ká tún yá àwọn yòókù náà ní bíi bílíọ̀nù, trillion, quadrillion, quintillion, sextillion, septillion, octillion, nonillion àti decillion tó fi dórí centillion? Rárá o. Àbá tí Sáyẹ́ǹsì Yorùbá mú wá nìyí. Ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ní mílíọ̀nù kan. A lè gé èyí kúrú sí ẹgbẹ̀lẹ́gbẹ̀. Bílíọ̀nù kan jẹ́ ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún agbára èjì, tí àwọn òyìnbó máa ń sọ báyìí pé 1,000 multiplied by 1,000 to the power of two. Ohun téyìí túmọ̀ sí ní ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún. A lè ṣe àgékúrú ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún agbára èjì sí ẹgbẹ̀lẹ́gbèjì. Tá a bá lo ìlànà yìí, mílíọ̀nù á jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀, bílíọ̀nù á jẹ́ ẹgbẹ̀lẹ́gbèjì, tírílíọ̀nù á jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ta, quadrillion ẹgbẹ̀lẹ́gbẹ̀rin, quintillion ẹgbẹ̀lẹ́gbàrún, sextillion ẹgbẹ̀lẹ́gbẹ̀fà, septillion ẹgbẹ̀lẹ́gbèje, octillion ẹgbẹ̀lẹ́gbẹ̀jọ, nonillion ẹgbẹ̀lẹ́gbẹ̀sán, decillion ẹgbẹ̀lẹ́gbẹ̀wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí lẹ rò lórí àbá yìí? Ẹ jẹ́ ká fìbéèrè yìí parí ẹ̀. Who wants to be a billionaire? Ta ló fẹ́ dolówó ẹgbẹ̀lẹ́gbèjì?